Àṣà àti ìṣe àwọn ilẹ̀ Ẹ̀gbá ni ó fojú hàn gédéǹgbé níbi ètò ìfinijoyè fún àwọn ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin látọwọ́ Ọba Adédọ̀tun Aremu Gbadebo, nígbà tí àwọn ẹgbẹẹgbẹ́ àti ọ̀gbàọ̀gbà lọ́ọ́ ṣe kẹ́pẹ́ ọba fún kábíyèsí. Oníṣègùn òyìnbó kan tí ó fi orílẹ̀-èdè Canada ṣe ibùgbé tó sì jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá, ìyẹn oníṣègùn Samuel Adeleke Olúwadáìró àti ìyàwó rẹ̀ Regina Olùfisáyọ̀ Olúwadáìró ni wọ́n fi jẹ oyè Ògbóyè ilẹ̀ Ẹ̀gbá látọwọ́ Aláké, èyí tí kábíyèsí súre fún àwọn méjèèjì nígbà tí ó jáwé oyè lé wọn lórí. Lẹ́yìn náà ni wọ́n ṣe ètò ìgbàlejò àti wẹ̀jẹwẹ̀mu léyìí tí àwọn àlejò jẹ tí wọ́n sì mu.
Orúkọ yìí ti ìwọ̀wé ètò ìgbà mo bá yín dúpẹ́.
Àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n péjọ láti bá àwọn olóyè méjèèjì ṣe àjọyọ̀ ni wọ́n sọ pé lóòótọ́ arákùnrin àti arábìnrin Olúwadáìró jẹ́ ẹni tí ó tọ́ sí láti lè fi ìbò ọlá náà fún wọn.
Gbogbo wọn wọn á dàgbà, wọn á dògbò, wọn ò ní kábàámọ̀ pọ́n joyè yìí. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó kó wọnú oyè yìí ló máa máa lé sí, kò ní dí. Iléeṣẹ́ wọn ò ní dàrú, àárín àwọn àti fámìlì wọn ò ní dàrú.
Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó níwà rẹ̀lẹ̀, kò ní gbéraga. Àmọ̀ràn mi ni fún ni pé kó máa tẹ̀síwájú bẹ́ẹ̀.
Fún àwọn olóyè tuntun méjèèjì, wọ́n dúpẹ́ lọ́wọ́ Aláké pẹ̀lú ìgbàgbọ́ wípé ipò tuntun tí àwọn wà náà yóò jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ tí yóò sì jẹ́ ìwúrí fún wọn láti lè túbọ̀ kó ipa tí ó jọjú ní ìlọsíwájú àwùjọ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun tí ẹ wá tẹ wá yẹ wá sí, ẹ ṣeun fún àtìlẹ́yìn gbogbo yín.
Oníṣègùn Samuel Adeleke Olúwadáìró ló jẹ́ oníṣègùn ìtọ́jú àrùn ọpọlọ tó sì tún jẹ́ igbákejì ọ̀jọ̀gbọ́n ní fakọ́tì ti ètò ìṣègùn òyìnbó ní Yunifásitì Calgary, Alberta, Canada, nígbà tí ìyàwó rẹ̀ jẹ́ olùtọ́jú aláìsàn ní orílẹ̀-èdè Canada.